Dúró ń bẹ̀, ìyá Àbẹ̀fẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹni á wá lọ ọ̀nà làákò.
Dódódó náà, ìyá Bílíkísù, ó sàárọ̀ kùtùkùtù. Kí ni mo sọ fún ọ? Wọn ò tiẹ̀ fẹ́ jọ́ láàárọ̀ yìí tí wọ́n pé bóyá ṣe ń jẹ́ta náà nu pé wọ́n gbálẹ̀, wọn gbálẹ̀ torí láàárọ̀ yìí wọn ò fẹ́ jọ́. Kí nìkan tó tún ṣẹlẹ̀? Kí la tún rí gbọ́?
Ní sùúrù sórí ajé, mo regret bẹ́ẹ̀mi àti rẹ bá a ti jọ jẹ́ níbọ̀ nínú ilé yìí.
Ẹ̀ ó ṣe kó jáde.
Kí n kó jáde? Ṣé èèyàn kì í jẹ́ single mother ni mo jẹ́ single mother nínú ilé yìí?
Èmi mo kó bọ́ ọ ni? Èmi mo ní ọmọ lórí ọkọ.
Ìwọ tó tẹ̀ lórí ọkọ, pẹ̀lẹ́ o. Ìwọ àtọkọ rẹ nínú ilé yìí lóru èní mọ́jú.
Ẹ kí ló ṣe wá?
Ẹ jẹ́ ń sùn.
Kí nìkan tó ṣe tó fi jẹ́ kó sùn?
Ìyá Àbẹ̀fẹ̀, ariwo ẹ pọ̀ nínú ilé yìí. Tó bá ti ń dún ọ lọ́wọ́, tó bá ń dún ọ, ó máa pariwo, ó máa pariwo, ó ní jẹ́ kí gbogbo ayé ìdílé ìwọ nìkan ló kọ́ dókọ́ ni.
Lẹ́nu rẹ sọ, ó tiẹ̀ mọ̀ gẹ́bí tó lọ nù. Ó kè ṣe bí mo ṣe ń yán táwọn ìdọ̀ rẹ ti ń gbé fúkẹ́fúkẹ́. Ẹ ìyá Bílíkísù, sẹ́mi ni mo kó bọ́ ọ ni? Sẹ́mi mo ní o mọ̀ lórí ọkọ ni? Nígbà tó bá jẹ́ wípé ọkọ tó yẹ kẹ́ ẹ fi sọkọ, ẹ ti fi sàlè, kí nìkan tó wá kàn mí pé mo ń yán ta? Èmi kọ́ mo lọ́kọ mi. Láti ìgbà tí ọkọ mi tó ti lọ síbi iṣẹ́ láti bí ọ̀sẹ̀ kan tó wá wálé, ṣé kó mọ̀ náwó mi ni? Tó bá ń dùn ọ́, ó kì owó aláta, ó fi di etí rẹ̀, ó lè lọ ọ́ọ̀gì transformer ọ́ kẹ jáde mọ́ tírélà lẹ́nu. Tó bá dẹ̀ bẹ̀rẹ̀ pé kí ló ṣe yín, kẹ ló owú jíjẹ ló pa yín.
Àbí wá bí wá bí wá bí.
Nǹkan kọ́ lu ọ ni.
Bí ìró ìbá ilé túmọ̀ ńlá.
Kí ló ka yé mi pẹ̀lú tiẹ̀?
Ìgbà ọ ní etí.
Wọn bí mẹ́tàlá rẹ̀ dá, ó gbà mí ní etí.
Èmi àti ẹ àjọ mú nǹkan lẹ́nu.
Wọn bí mẹ́tàlá rẹ̀ dá, èyí mo kó bọ́ ni.
Sórí èmi ò ní o má yàn ta.
Wọ́n ń jà lékejì ẹ̀dùn náà, kí ló kàn tí bá wá yán tánu yàrá mi? Ṣé mo dénú yàrá rẹ ni?
Ìsìn ni o má pariwo, àmọ́ jẹ́ ìrọ̀rùn sùn. Torí pé oníkálukú ló ń sanwó inú ilé rẹ̀. Bó o ṣe ń sanwó inú yàrá rẹ̀, lèmi náà ṣe ń sanwó inú yàrá mi. Ìwọ ní màá máa fi ata yíyan tiẹ̀ kó wọ́n máa fi kó bá èmi. Bẹ́ẹ̀ ni mò ń wá pílòmù, bẹ́ẹ̀ ni mò ń jí bẹ́ẹ̀dì mu. Mo ní ẹ̀sìn tàkìtàn báyìí. Díẹ̀ ló kù, ìyá Àbẹ̀fẹ̀.
Ẹ̀dùn náà, ṣé kò mọ sọ́ọ̀kì yín, kò mọ surprise yín? Ẹ̀dùn sẹ́ gbọ́rù rẹ̀ rí? Wọ́n ń jà lékejì, ó sì wá kan ìyá Bílíkì. Ọkọ mi ń nawọ́ mi ń dómi. Ẹ̀dùn kí ló wá kan ìyá Bílíkì sùn bẹ́ẹ̀ o? Jẹ́ kí n wá sọ̀kan fún ẹ, jẹ́ kí òní jẹ́ kó jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin tó wá pè mí láàárọ̀ kùtùkùtù fún irú ẹjọ́ kọ́tà dọ̀tí báyìí, tó wàá mọ̀ bá mi sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kọ́tà dọ̀tí. Nǹkan kọlù ọ ní? Ṣé mi mo ní wọ́n lórí ọkọ ni?
Sórí ìyá Àbẹ̀fẹ̀, bó o bá kọ̀, bó o sẹ́yìn nínú ilé yìí, ohun tó ń mú ọ yá táwọn, tó ń mú ọ máa pariwo ohun, àwa náà á gbọ́ṣẹ́ wò.
Wá mi, iṣẹ́ kí ló fẹ́ gbọ́ wò?
Tí ó tún rò bọ́n lára ni.
Nǹkan kọlù ọ ni. Iṣẹ́ kí ló fẹ́ gbọ́ ló wọ́n bí náà? Iṣẹ́ kí ló gbọ́ wò?
Sọ́kọ mi sí méjì.
Tí n bá gbọ́ iye dáadáa, ó gbọ́ sí ọkọ mi wò. O fẹ́ tẹ́, o fẹ́ kára sán.
Àrà sàn.
Ọkọ mi ò tiẹ̀ lè dórù rẹ̀.
So fine jù mí lọ.
Jẹ́ ẹ̀sán kan fún ẹ, kí ibo fẹ́ dó lára rẹ̀?
Ẹ tún mi ta ni.
Ẹ̀dùn, ibo fẹ́ dó lára rẹ̀? Ibo náà dó lára rẹ̀? Ọkọ mi ò lè dórù rẹ̀ yìí. Mo ti mọ ibi tó ń lọ. Ibi nǹkan tẹ́ ṣe tẹ́ẹ̀fì rí ilé ọkọ gbénu.
Ah, ìyá Àbẹ̀fẹ̀.
Ọmọ Bílíkì ẹ̀yọ kan tó bí láti jọ sí kò yẹ kó ti bímọ lé ojú òtì ọ.
Ìyá Àbẹ̀fẹ̀.
O fẹ́ ọ jẹ́ sí ọkọ mi. Ó ti yé mi, ó ti yé mi.
Ìyá Àbẹ̀fẹ̀. Ó ìmọ̀ tí ìsọsọ́rọ̀ rẹ̀. Àwọn ìṣàlàyé kí àwọn fans.
Ẹ̀yin fans wa, ẹ káàárọ̀. Òtútù ni ẹnu mi, òtútù bọ́ sí.
Èmi àti àwọn ìṣàlàyé amúgbòrò lọ.
Àwọn àánú bọ́ọ̀sì ẹ wá gbé lọ Bílíkísù mi mọbi tó ń wà mí lọ, bí ó fẹ́ lọ tà mí ní báyìí, kò yé mi o. Ó kàn sáà jí mi láàárọ̀ pé bàbá Sànlá, ẹ jẹ́ ká jáde. Mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé à Bílíkísù, ibo ló mú mi lọ? Ó ní kí n má worry, kí n má worry, kí n má worry la fi dénú bọ́ọ̀sì báyìí. Mi mọbi tó mú mi lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans wa, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ kí àwọn ìṣàlàyé.
Tẹ́ ẹ̀ bá ti tètè rí mi, ọ̀dọ̀ Bílíkísù ní kẹ́ wá mi sí o, torí bóyá ó fẹ́ lọ tà mí ni o. Kò yé mi o.
Mo fẹ́ kí àwọn ìṣàlàyé lọ ṣe date. Mo fẹ́ gbé wọn lọ date. Mo fẹ́ kí àwọn ìṣàlàyé fẹ́ gbé wọn ṣayé lọ.
Tẹ́ ẹ̀ bá ti rí mi, ẹ wá mi sọ́dọ̀ Bílíkísù, torí mi mọbi tó ń wà mí lọ báyìí. Ibi tọ́lọ́kọ̀ ń wà mí lọ, mi ò mọ̀.
Ẹ má dá wọn lóhùn.
Rárá, mi ò mọ̀.
Mo fẹ́ wá wọn lọ sí Iléṣà.
Ẹ tó bá tẹ̀sí wà mí lọ sí Iléṣà, ó sì dà. Ìlú yé mi ló wà mí lọ yẹn. Tó bá sì gbé mi lọ sí Iléṣà yẹn, ó sì ó make sense.
Fún nǹkan tẹ́sán yẹn, mi ìwà yín lọ Iléṣà, Abẹ́òkúta ni mò ń rú yín lọ.
Wọ́n á gbé lọ sábẹ́òkúta. Kí náà ṣe ń bẹ̀?
Abẹ́òkúta ni mò ń wá yín lọ straight.
Wọ́n á gbé lọ sábẹ́òkúta, ṣe máa gbé lọ sábẹ́òkúta láti lọ ṣe kiri?
Fẹ́ kẹ́ lọ jẹ padà.
Lókè Olúmọ.
Ẹ̀hẹ́.
Ẹ̀yẹn náà nice.